Orílẹ̀ Ìlàó ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá ti ìpínlẹ̀ Ògùn jẹ́ ìlú kan tí wọ́n ti máa ń ṣe iṣẹ́ ọ̀gbìn púpọ̀ tí wọ́n sì ń gbin àwọn oúnjẹ bíi iṣu àti ẹ̀gẹ́. Ṣùgbọ́n agbègbè náà nílò àwọn ohun èlò ìgbàlódé láti lè dẹ́kun fífi ìlú lẹ̀ láti ìgbèríko lọ sí ìlú ńlá. Àjọ̀dún Orílẹ̀ Ìlàó ti 2025, àjọ̀dún ọdún iṣu tuntun, ní a fojú sí láti so àwọn ọmọ agbègbè náà láti ilé àti òkè òkun papọ̀ láti mú ìdàgbàsókè bá ilẹ̀ náà kí ó sì mú ìṣọ̀kan wà láàárín àwọn ènìyàn. Àjọ̀dún náà fi àfihàn ìjìnlẹ̀ àṣà àwọn ènìyàn hàn, níbi tí àwọn àlejò ti ń bára wọn sọ̀rọ̀ tí wọ́n sì ń gbé ìtàn agbègbè náà lárugẹ. Àwọn àlejò gbàgbọ́ pé ìlú náà ní agbára láti ní ìdàgbàsókè, wọ́n sì gba àwọn ọmọ ilẹ̀ náà níyànjú láti parapọ̀ kí wọ́n túbọ̀ lọ́wọ́ sí ìdàgbàsókè agbègbè wọn.
Ọ̀rọ̀ mi fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni pé ká má gbàgbé ilé, ká má gbàgbé orísun, torí ìgbà míì tí gbogbo orílẹ̀ bá ń lọ báyìí, a máa mọ́ra wa sí i.
Ọ̀nà jẹ́ kọ̀ọ̀kan torí ọ̀nà yẹn kò dáa mọ́ rárá. Láti 1987 wọ́n ti ṣe ọ̀nà tó ń tẹ̀lé sí, bọ̀tí ní ìsìn ó ti bàjẹ́. Àwọn ìgbèríko tá a ti ń kó ga ẹ̀pákí ọkà kò síbi tí mọ́tò lè wọ̀ ńbẹ̀.
Ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan láti gbé ìlú Aláàgbà lárugẹ, ká jẹ́ kí ìfẹ́, kí ìṣọ̀kan kó jẹ́ kókó láàrin ara wa. Èmi kò kọ́ tirẹ̀, ìwọ kò kọ́ tèmi, ká mú kúrò.
Àwọn olórí àgbà àti akọgun ti Orílẹ̀ Ìlàó, Olóyè Lawrence Olúfẹ́mi Àtàndá Ògúnsànyà àti Dókítà Olúwaṣeun Ògúnsànyà ṣàlàyé pàtàkì àjọ̀dún náà.
Gbogbo wa ká máa wálé, ká máa mọra wa. So gbogbo nǹkan tá a bá rí pẹ̀lú wa nídìí, kájọ máa plan ẹ̀, kájọ máa ṣe kí ìtẹ̀síwájú kó lè wà fún mi.
Tí wọn ò bá ṣe ọdún yẹn, ẹnikẹ́ni ò tí gbọ́dọ̀ jẹ iṣu. Tí wọ́n bá parí ọdún yẹn tó ṣe, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ iṣu tútù.
A pín fertilizer fáwọn èèyàn so that nǹkan ọ̀gbìn wọn ó máa improve, donate iṣu so that for the next season wọ́n máa ní tó máa tọ́jú.
Ohun pàtàkì tí ó wáyé ní ayẹyẹ náà ni ìfilọ́lẹ̀ àwọn aláṣẹ ilé-iṣẹ́ Orílẹ̀ Ìlàó láti darí ètò ìdàgbàsókè agbègbè náà, tí Olóyè Lawrence Ògúnsànyà (Ààrẹ) àti Dókítà David Ògúnsànyà (Akọ̀wé Gbogboògbò). Láti ìlú Ìlàó ní ìpínlẹ̀ Ògùn, Fẹ́mi Adams ló ń jábọ̀ ìròyìn.